Sunday the 17th.
Yorùbá làwà, ìlú bàbá wa rẹ̀ ó sáré là lẹ́nu mi.
Congratulations to Olóyè Sunday Igboho. Gbogbo apáta la rí pé Olóyè Sunday Igboho wọ́n land sí ìlú Ìbàdàn lánàá láti lọ kí Olúbàdàn, ìyẹn Ọba Rashidi Ládọjà, fún akitiyan àti àwọn nǹkan tí wọ́n ṣe fún wọn, because ẹ má yẹ ká tan ara, ohun tí Ọba Rashidi Ládọjà ṣe, ohun tó dùn mọ́ gbogbo ọmọ Yorùbá nù ni, torí bíi wípé Olóyè Sunday Igboho fi ẹ̀mí ẹ̀ lélẹ̀ fún àwọn ọmọ Yorùbá ni. Ó jẹ́ kí àwọn ọmọ Yorùbá, pàápàá jùlọ àwọn governor tí wọ́n jẹ́ Yorùbá, kí wọ́n mọ oore tí Olóyè Sunday Igboho ṣe fún ilẹ̀ Yorùbá, torí time tí ọ̀rọ̀ Yorùbá Nation yẹn tó ń jà rìnrìn, ọ̀pọ̀lọpọ̀ àwọn a lot of things ló ṣẹlẹ̀ sí màmú yìí. But let's thank Olúbàdàn àti àwọn ọba tó kù bí Ọọ̀ni of Ifẹ̀, Aláké, Aláàfin Ọ̀yọ́ àtàwọn ọba jàǹkànjàǹkàn tó kù. But gbogbo wa pátá la mọ̀ wípé Olúbàdàn lọ́lọ́run fi ṣe gàrí tíra Olóyè Sunday Igboho. So Olóyè Sunday Igboho wá sí ọ̀dọ̀ Olúbàdàn lánàá láti wá dúpẹ́, láti wá yìn, láti wá fi ẹ̀mí ìmoore hàn bí wọ́n ṣe bá òun tètè yọ ọ̀rọ̀ wanted list yìí kúrò, because now Olóyè Sunday Igboho is very free. But àwọn nǹkan kan tí mo fẹ́ jẹ́ kí àwọn South West governor ṣe fún Olóyè Sunday Igboho, òun ni wípé, yes, nǹkan tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀, gbogbo pátá la mọ property àti business Olóyè Sunday Igboho tí government ti damage the country for no reason, just because this man is fighting for his father's land. 7 days ni mo fi ṣe program lórí ọ̀rọ̀ Olóyè Sunday Igboho wípé kí àwọn ọba ilẹ̀ Yorùbá dá sí ọ̀rọ̀ yìí, kọ́ make sure pé wọ́n yọ Olóyè Sunday Igboho kúrò nínú wanted list. But we thank God that ìyẹn ti dópin. Now ó wá ku ẹ̀yin government, ó ku ẹ̀yin governor, ó ku ẹ̀yin businessman, ó ku ẹ̀yin philanthropist tẹ́ wà nílẹ̀ Yorùbá. You have to support this man. This man has done a lot for Southwest region, because man yìí fi ẹ̀mí ẹ̀ lélẹ̀ ni. And this is time tí mo wò wípé gbogbo àwọn governor ilẹ̀ Yorùbá, because nígbà yẹn mo rántí wípé Governor Dàpọ̀ Abíọ́dún, wọ́n yin Olóyè Sunday Igboho. Ọ̀pọ̀lọpọ̀ àwọn governor ló yin Olóyè Sunday Igboho, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba ló yin Olóyè Sunday Igboho fún àkitiyan wọn lórí ọ̀rọ̀ Fúlàní ní time yẹn. But now this is the time tẹ́ bá contribute each or maybe more, even 200 million each state, okay, Olóyè Sunday Igboho gbà á fi support ẹ pẹ̀lú nǹkan tí gọ́ọ̀mẹ̀ntì bàjẹ́ kó pọ̀ jù, torí man yìí ti lost a lot, business, houses ni man yìí ti lost lórí ọ̀rọ̀ matter yìí. Tí àwọn gómìnà bá fẹ́ wá ṣe é, ẹ gbìyànjú láti support business Olóyè Sunday Igboho, because the man has lost a lot. Àwọn ọba tí wọ́n jẹ́ àwọn ọba ilẹ̀ Yorùbá, wọ́n ti ṣe a lot lórí matter yẹn. Wọ́n ti lọ bá, wọ́n ti lọ lobby lọ́dọ̀ President Aṣíwájú Ahmed Tinubu, tí Olúbàdàn jẹ́ aṣíwájú lórí ẹ̀. Wọ́n ti yanjú ẹ̀. Nǹkan tẹ̀mí believe kí àwọn governor ṣe ń sìn ní kẹ́ support, then ẹ̀yin tẹ́ jẹ́ philanthropist, tẹ́ jẹ́ àwọn olówó náà nílẹ̀ Yorùbá, ẹ support Olóyè Sunday Igboho. Wọn ò wá bá mi fẹ́ anything, but mi kàn believe pé ìjọba ló bà property Olóyè Sunday Igboho jẹ́, tí gbogbo everybody jẹ́ mọ̀ pé federal government ni. Ẹ wo gbọ́ bí wọ́n ṣe destroy gbogbo cars tó wà nínú ilé yẹn, ẹ wo bọ́n ṣe damage ilé yẹn, wọ́n jẹ́ gbẹ́sẹ̀ lé gbogbo account ẹ̀. Kí gọ́ọ̀mẹ̀ntì náà kọ́ jẹ́jọ́. Mo mọ̀ pé bọ́n ṣe gbé wanted list kúrò mẹ́rin sí, gbogbo àwọn báǹkì wọn tí wọ́n wà tó wà frozen lọ́ máa ti gbẹ́sẹ̀ kúrò. But àwọn governor ilẹ̀ Yorùbá, they have to compensate this man for job well done. This man has sacrificed a lot in Southwest region. Ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ tí Olóyè Sunday Igboho sọ nígbà tó lọ kí ìyẹn Olúbàdàn of Ìbàdàn, Ọba Rasheed Adéwọlú Ládọjà.
Bàbá mi ní fọkàn rẹ balẹ̀, nígbà tí bá ti rí president nínú ẹjọ́ rẹ̀ fúnra wọn pè mí ní 3 abẹ 10 after 3 lọ́jọ́ Friday. Sunday mo ní kẹ́rù kọ́lẹ́sà ara mi gbọ̀n, mo lọ wà mo lẹ́yìn òdì náà ni kẹ́rù ẹ̀ mọ́ balẹ̀, mo ti bá president, mo ti ẹjọ́ rẹ̀. Ọmọ ìwà lẹ́gbẹ̀ẹ́ mi, mo ní sọ mo ti ṣẹlẹ̀, mo ní pariwo, ẹ bá ti kábíyèsí o. Ó ní tí mo pariwo nítorí mo ní bàbá mi pè mí pé ọ̀rọ̀ wa ti yé ni mo kàn lé. Ó ní lọ́ni mo ní ẹ̀wọ̀n tẹ̀ fẹsẹ̀ kan, ó sáré gàràgàrà.
Àwọn ìyàwó mi wọ́n pariwo Jésù, ọ̀rọ̀ ti yẹjú. Ẹ sá mọ̀ sàdọ̀ fún bàbá mi lánàá.
Another thing tí mo tún fẹ́ sọ, ṣé ẹ rí ọ̀rọ̀ insecurity ilẹ̀ Yorùbá yìí, this is the time tí èmi believe pé lẹ́yìn ìgbà tí olóyè Sunday Igboho bá ti farabalẹ̀ tán, tára wọn bá ti balẹ̀, maybe one year ni, maybe 2 years ni, èmi believe pé torí máàlù yìí kò yé pẹ̀lú nǹkan tí federal government ṣe fún, kò yé tẹnumọ́ wípé nǹkan tó wà lẹ́nu òun náà ni bí àwọn ọmọ Yorùbá ṣe máa kúrò lóko ẹrú, bóun ṣe máa gba àwọn ọmọ Yorùbá lọ́wọ́ àwọn Fúlàní. Recently la rí nǹkan tó ṣẹlẹ̀ ní nìbàdàn. Ẹ wò nǹkan táwọn Fúlàní wá ṣe n'Ìbàdàn, ẹ wò nǹkan táwọn Fúlàní ń ṣe, àwọn Fúlàní herdsmen tí wọ́n ń ṣe ní Kwara State, and man yìí ti ń pariwo ẹ̀ for long. So èmi believe pé now tí everything bá ti die down, tí gbogbo ẹ ti lọ, ẹ̀yin government, ẹ̀yin fúnra yẹn invite man yìí àti Ìbà Gani Adams láti jọ ṣàṣepapọ̀. And that's the reason why tí mo yẹ sọ wípé àwọn ọba yìí ní iṣẹ́ láti ṣe láti yanjú ìjà tó wà láàárín Ìbà Gani Adams àti olóyè Sunday Igboho, torí akọni ilẹ̀ Yorùbá làwọn méjèèjì, no doubt about it. Yes, àwọn tó jù wọ́n lọ lè wà tí wọ́n pamọ́, but àwọn tí wọ́n fojú hàn tí oníkálukú mọ̀ lélẹ̀, kí àwọn tó jẹ́ àwọn ọba ilẹ̀ Yorùbá, kí wọ́n bá àwọn méjèèjì yanjú kínní, kí wọ́n withdraw case tó wà ní court, because we can't continue like this. A lè sọ wípé kí ìrẹ́pọ̀ wà nílẹ̀ Yorùbá, kí àwọn akọni méjì tí gbogbo wa hàn, tó fojú hàn, kọ́ máa jà, ká ní kí àwọn èròjà yìí, kò possible. But táwọn méjèèjì bá wọ́n bá rẹ́, tí àjọṣepọ̀ tó dánmọ́rán wà láàrin wọn, ẹ rí pé kò ní sí wàhálà láàrin ibẹ̀ yẹn. Tí Ọ̀yọ́ State bá nídìí àwọn ọmọ ogun olóyè Sunday Igboho, wọn àti àwọn ọmọ ogun àwọn Ìbà Gani Adams, wọ́n á jọ ṣe papọ̀, wọ́n á fọ̀rọ̀ ẹ̀kọ́ wo nǹkan tí olóyè Sunday Igboho ṣe ń time yẹn, bó ṣe lé àwọn Fúlàní yẹn. Ṣe gbógun, ṣe gbóhùn wọn mọ́ ni? Ṣe gbọ́ ohùn wọn mọ́ ni ní time yẹn? Olóyè Sunday Igboho tún lọ, wọ́n tún lọ sí Abẹ́òkúta ní Ogun State, wọ́n tún make sure pé wọ́n tún clear wọn lọ́hùn náà, the same thing. Kí wàá làwa sọ? So èmi believe pé kí àwọn tí wọ́n jẹ́ àwọn ọba ilẹ̀ Yorùbá, kí wọ́n jọ̀ọ́, kí wọ́n ṣe àtúnṣe láàárín olóyè Sunday Igboho àti Ìbà Gani Adams. Kí ni wà very important. Ọba Olúbàdàn ti ṣe a lot. Ọba Olúbàdàn ti ṣe 95% of the problem tí Olúbàdàn, tí olóyè Sunday Igboho ní. So èmi kàn believe pé ọ̀rọ̀ tí mo sọ nípa ti àwọn governors, èmi believe pé nǹkan tó yẹ káwọn governors ṣe fún olóyè Sunday Igboho nìyẹn o, láti fi support ẹni. Ó yẹ Lagos State government ní o, Ondo State government ní o, Ekiti State, Ọ̀ṣun State, Ogun State, Ọ̀yọ́ State, àwọn state yìí, they have to do something tangible fún olóyè Sunday Igboho, kí wọ́n jẹ́ wá, kí àwọn ọba ilẹ̀ Yorùbá kó jẹ́ wá bí wọ́n máa ṣe create peace àti unity láàárín òun àti Ìbà Gani Adams. Ẹ rí i pé tí nǹkan báyìí bá ṣẹlẹ̀, gbogbo insecurity problem ta nílẹ̀ Yorùbá yìí, ó máa clear. Ẹ má yẹ ká tanra wa, ó máa clear. Mi ní ìlú jù báyìí. Orúkọ mo yí padà, ọmọọba Oyèyẹmí Lẹ́kùtì. Ó dìgbà kan náà.